Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ní má fọwọ́ kàn mí náà, àwọn ọmọ wà ń bí. Ni bọ̀bọ̀ ń sọ pé ṣọ́ ara ẹ. Àwọn ọmọ yẹn náà sẹ́ẹ̀sì pé jà ń lọ. Ṣe ni pé wọ́n dúró, wọ́n ń wo bàbá, wọ́n ń wo ìyá, but wọn ò ní choice. Ó ní má fọwọ́ kàn mí o, ó ṣáà rí pé àwọn ọmọ wà ń bí, bọ̀tọ̀ bọ̀bọ̀ sọ pé ṣọ́ ara ẹ o. So ó súnmọ́, ah, má fọwọ́ kàn mí, ókè máa pe dádì mi o. Bọ̀bọ̀ wá ní pé tó bá call anybody, you are a bastard. Mi wá mọ̀ bóyá Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Mi ní idea ibi tó ti ṣẹlẹ̀. Ó ní tó bá fọwọ́ kàn mí, you are a bastard. Ìkan náà ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú lọ́ọ̀yà kan bọ̀, mi ì rí yẹn náà. Bóyá òun náà dẹ̀ lélẹ̀. So ó ń sọ fáwọn ọmọ ẹ lọ sínú ilé, òun àti mọ́mì fẹ́ sọ̀rọ̀. Lady yẹn gan fẹ́ try láti ṣe yẹra fún bọ̀ tó ti rí pé kò sí bó ṣe lè rí. You understand? Ẹ wá wo gbogbo ohun tó jù fọmọ yẹn ń sìn. Ká nìkan lọ ṣèṣì bọmọ yẹn lójú, ojú á fọ́ o. Bó bá bọmọ lórí, wàhálà dé. Bó bá bọ̀ láyé mí pé kankan ọ̀bá ni o. Ẹ ti rí pé irú ọkùnrin báyìí ń sìn. Àwọn kan á máa sọ fúnbìnrin ọ̀hún, farati, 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 ẹ ní sùúrù, kíní kan. Ṣé rí tọkùnrin bá ń ṣìtì, tọkùnrin bá ń ṣìtì àbóbìnrin ń ṣìtì, ó sì better ju pé tó bá ti di violent báyìí. Ó bá ní àwọn ọkùnrin yẹn o, ó ní mi boyfriend mi ò kíní kan kíní kan, ó sì better ju pé kó wá lùyàn àlálòpà. Ní tèmi máa sọ fún yàn nìyẹn. Ó sì better ju pé kó wá rí ọ̀bẹ kó sọ, kó rí ṣíbí kó jù ú, kó rí àwo kó jù ú fún ẹ. Torí tí ìkan nínú wọn bá bà ẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ló ń tọ̀ máa gbà lọ. Ẹ ṣe rí pé most àwọn obìnrin míì gbà mí nígbà tó ń bá gbọ́ràn tẹ́ bá bá wọn sọ, ọkọ ẹ̀ yìí á pa ẹ̀, wọn láwọn máa forí tì. Àfìgbà tó bá kú. Ọkọ yìí á ṣekú pa ẹ̀ o. Fi máàlù yìí lẹ̀, máàlù yìí á pa ẹ́ dànù, wọn á ní rọ́. Àfìgbà tó bá pa wọ́n tán lóòótọ́ kọ́ ara wọn tó wá wálẹ̀. Ẹ wo Ṣóǹdé. Ta ló máa rí Ṣóǹdé tó máa lóhùn ò rọ́mọ? Àmọ́ lójú ẹni tó fẹ́, kò lóhùn òyì lọ́rùn pa. Ẹni tó lóun fẹ́ kò lóhùn òyì ní ọrùn pa.
Èmi ṣe máa ń sọ fáwọn obìnrin pé ẹ máa fi sùúrù ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Tọkùnrin ò bá ti dá, máa lọ, jẹ́ kán bú ẹ. Ó better ju pé kọkùnrin òun wá pa ẹ́ dànù lọ. Jẹ́ kán sọ̀rọ̀ sí ẹ. Kò sí nǹkan tó bá dé ńbẹ̀ ju pé kọkùnrin òun kó wá pa ẹ́ dànù lọ. Ṣóǹdé kò fara balẹ̀ kó wo irú ọkùnrin tóun fẹ́ fẹ́ ń gbà yín náà lọ́hùn. Àmọ́ mo fẹ́ marry, mo fẹ́ marry. Àwọn ọ̀rẹ́ mi gbọ́dọ̀ mọ̀ pé mi tí marry. Gbogbo ọ̀rẹ́ mi ló ti marry, èmi nìkan ni mi tí marry. Lọ kó sọ́wọ́ wèrè. Èèyàn tẹ̀ wá ṣe ní pé ní ká tẹ̀ ìlú nìkan, ìbá jẹ́ pé bóyá ó tẹ̀ ìlú nìkan ni, ṣé bóyá àbá tún ní wẹ́. Gbogbo business tó ní pátápátá, ìyẹn fẹ́ gbà. Gbogbo bó ṣe ń rí tó ṣe ń jẹ, ìyẹn fẹ́ gbà. Dude was born toxic and evil. Ìyẹn ni tó fẹ́ nìyẹn o, tí ó ti tán ti lọ́dún kan o. Toxic and evil. Àmọ́ ká ní pé ó ti ṣe wàhálà, ó ti ní sùúrù díẹ̀, kó ti ṣe wàhálà, kó ti ṣe findings ni. Bóyá ìbàtẹ̀ má go through processing burúkú yìí rárá. A proper user. Ìyẹn tún lò ó. Of course. Bí yẹn ṣe ń lo, bó ṣe ń lo ara ló ṣe ń lo owó, ìmọ̀ bá wí. He used his first wife for papers and started mistreating her till she gave birth. Ìyẹn tẹ̀ bímọ, first kìíní tó tẹ̀ bí, ìyẹn tẹ̀ ní sùúrù díẹ̀. So it is like story repeating itself. Of course, tó bá tún fẹ́ lòmíì náà, the same thing náà ló tún máa ṣẹlẹ̀. Ìyẹn má nìyẹn. Ibi tó wá worst dé, pẹ̀lú gbogbo bọ́n ṣe gbọ́ pé Ṣóǹdé ó fẹ́ pa Ṣóǹdé, ó ti fẹ́ yí Ṣóǹdé lọ́rùn, ó fẹ́ lù ú pa. Àtúnṣe máa róbìnrin mi tó máa ti sọ pé òun á tẹ́rí sí. Wàláì. Àtúnṣe máa rí obìnrin mi tátúnṣe sọ pé irú máàlù yẹn òun fẹ́ fẹ́. Máàlù ọ̀hún gan pàápàá gan, ó ṣeé ṣe kó ti toast ẹlòmíì, kó ti máa befriend ẹlòmíì lọ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àmọ́ wọn ò ní wádìí. Nígbà tó jẹ́ pé tó bá máa kọ́kọ́ dé náà, wọ́n á dàbí angel ni. Ẹ máa rò pé èèyàn gidi lẹ rí tán. Ọmọkùnrin sì gbọ̀nlẹ̀. Ọ̀bọ̀bọ́ yẹn fine gan, ó hands gan, ó ṣe gbọ́ ṣe kòkó bá bá aṣa sùn. Ìyẹn náà máa kọ́kọ́ sọ, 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 sọ. Náà pe ọ̀rẹ́ wọn lé lórí. Tó bá ní man tí mo ṣẹ̀ṣẹ̀ meet ńsìn, ah, ó fẹ́ try ẹ̀ ni. Ah, ó tẹ̀ sọ fún mi pé ó máa ra mọ́tò fún mi. Ah, Ọlọ́run jẹ́ kó lè ra. Ìyẹn dẹ̀ ń tàn wọ́n ni. Ìyẹn dẹ̀ ń tàn wọ́n ni. Ah, ó tẹ̀ sọ fún mi pé ó máa gbé mi lọ sí Dubai. A máa lọ ṣe honeymoon ní Dubai. Ìyẹn kẹ̀dẹ̀ ń purọ́. Ẹni ẹlẹ́ni tí ò ní èpìnrin lọ́wọ́, tí ò tí mọ bó nǹkan ṣe máa jóúnjẹ alẹ́ ká tó sọ pé tàárọ̀. Ìyẹn tẹ̀ ti fẹnu pọ́n, ó ti ń fẹnu pọ́n Dubai. Obìnrin ti ń gọ́, ó ti ń gọ́. He used his first wife for paper guinea kan. So it is like history repeating itself anyway. Always me, I'm happy he didn't get anything from me or my business, and the judge has ordered the divorce decree. Absolute, so I'm free as a bird now. Kó dúpẹ́ fún judge tó wà ń bẹ̀ ni. Tó bá ní pé wọ́n máa pín gbogbo business sí méjì, kò sí nǹkan tó máa ṣe. Wọ́n máa pín náà ni. Tó bá ní gbogbo business tó ní yẹn, wọ́n gbọ́dọ̀ pín sí méjì. Kò sí tó lè ṣe. Wọ́n á pín sí méjì náà ni. Ìyẹn lẹ́yìn tí yẹn lòdì tán, ó tún gba business lọ. So ẹni tó bá ní, tó bá jẹ́ pé ó ti jẹ ló lájẹṣẹ́kù lóbìnrin, tó bá wà l'Amẹ́ríkà bó wà UK, ó gbọ́dọ̀ wà careful gidi. Ní Nàìjíríà sì kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ̀rù tẹ́ bá fẹ́ ra yín mọ́, kólúkálùkù gbalé ẹ̀ lọ ni. Kò fi bẹ́ẹ̀ dàbí. Ẹ bá divorce ní US nísìn, wọ́n máa wo ẹni tó lówó jù, àbí wọ́n máa wo property ẹ̀ méjèèjì náà máa kó pọ̀, wọ́n á pín sí méjì ni. Ọ̀kan tó bá gba lọ́ọ̀yà gidi, wọ́n lè pín sí bóyá one third or one fourth, depending on the lawyer. Ìyàwó Amazon nígbà tó divorce, Wọn pín sí méjì, bóyá bí one third ni. Àmọ́ owó tó yẹn náà gbà kì í ṣe owó kékeré. Ẹni bá béèrè lọ́wọ́ ọkọ gàǹsìn, a máa sọ pé regret òun ní láyé òun ní pé ìgbà tóun divorce, gbogbo nǹkan tóun ní pátápátá náà fẹ́ kó fún ìyàwó ẹ̀ ìyá ọkọ gà. So depend ló bá ṣe wá. Èmi àwa pé á pé ọkùnrin, èmi àwa obìnrin rẹ̀ ló máa pé. So kóun dúpẹ́ pé nígbà tó wá lọ́dọ̀ tòun, ó pè òun. Ọlọ́run ò ṣe ní pé ní other way round pé àìwọ ló lówó, ìwọ ò lówó, kí gbogbo owó tó ní kó fẹ́ni tó lówó, kí wọ́n bẹ̀rẹ̀ begin again bí tọkọ ọkọ́gà. Gbogbo ilé tó kọ́, gbogbo mọ́tò tó kọ́, ìyàwó náà gbé fún. Ọkọ́gà ó gba wájú ilé ẹ̀kọ́ já lọ́jọ́ kan báyìí, ó fẹ́ máa sunkún. Ó ní gbogbo nǹkan tó ń fọjọ́ ayé òun ṣe láyé, gbogbo wrestling agbésókè, àlàmọ́lẹ̀, afọ lórí, afọ́gẹ́, afọ́ṣẹ́ àmọ́lẹ́yìn, obìnrin ló gbà lọ́wọ́. Lóòótọ́ yẹn bímọ fún un, ìyẹn bímọ fún un, àmọ́ sọ ní gbogbo tó ń ṣe ọjọ́ ayé òun ṣe is gone. Bí bá ṣe ṣẹlẹ̀ pẹ̀lú ilé nìyẹn, tí lọ́ọ̀yà bá ní pé gbogbo 100% nìkan gbé fún bọ́ọ̀ yẹn, kò sí tó máa ṣe. Tí lọ́ọ̀yà bá ti sọ ní final, ní tí judge bá ti sọ ní final. Yorùbá tó bá dé Supreme kò Supreme, tí Supreme Court náà bá ní gbogbo ohun tó ní yẹn gbé fún lágbájá, kò sí tó lè ṣe. Lágbájá yẹn máa gbà lọ́wọ́ ẹ̀tọ́ ni. Kò sí ohun tó ń tàn máa ṣe. Máa ti torí pa afẹ́fẹ́ olórí burúkú kan lẹ́gbẹ̀ẹ́ títì, àti torí pa afẹ́fẹ́ márì wèrè kan lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo tó wá fọjú àárọ̀ ẹ̀ ṣe pátápátá, lẹ́yìn tó ti lù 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 tó ti sú, ó tún wá file fún divorce. Ó tún ní gbogbo ẹ̀ pátápátá lòun fẹ́ gbà, òun fẹ́ gbà á fún ẹ̀ láì ṣiṣẹ́, láì ṣàbọ̀. So ó ní, so I was in court today for the final court hearing with the thief. Nísìnyí ó ti di thief. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, my baby, baby, honey, sweetie, darling, nǹkan tá à ń gbọ́ tẹ́lẹ̀ nìyẹn. Nísìnyí, thief ni that filed for financial settlement 'cause I want a divorce. He asked for 50% of my business. Ìyẹn fẹ́ gba 50 tọ̀ntọ̀n. He wants all the equity from our matrimonial family home that we bought together. He wanted a lump sum of 20,000 and all was rejected. Kẹwàá wo gbogbo tí ìbá ṣe pé olórí burúkú ọmọ àlè náà ni ìyẹn náà wá ká gbogbo ẹ̀ lè lọ rẹpẹtẹ. I want this, I want that, I want kòkó bàbá àṣàsùn 20,000 kó tún gorí ẹ̀. Bóyá lọ́ọ̀yà náà wí pé olóṣì ọmọ kan nìwọ bọ̀bọ̀ yìí náà, lẹ́yìn tó fẹ́ lu ọmọ pa sí sínú ilé, ó tún wá gbogbo owó, ìyẹn bá reject ẹ̀. Ká ní pé lọ́ọ̀yà míì ní tí ó reject ẹ̀ ńkọ́? Bá ṣe gbà á lọ náà nìyẹn. A kàn máa pariwo báyìí náà ni àwọn àgbà tí jọ́ọ̀jì bá ní ó yẹ ẹ lọ kó gbogbo ohun tó lóun fẹ́ yẹn, ẹ kó fún. Ó ṣeé ṣe kó nǹkan má rí lọ́ọ̀yà gbà nígbà tó tiẹ̀ lówó náà anyway. Bóyá kálóhùn náà gba lọ́ọ̀yà gidi ni. Excuse me. Kálóhùn náà gba lọ́ọ̀yà gidi ni, ó ṣeé ṣe bóyá ìbárí nǹkan kan gbà. Kò rówó. Ẹpọ̀n ló ní bíi tẹṣin. Àtẹ̀mọ̀ bóyá ló lẹ́pọ̀n ọ̀hún gan pàápàá gan náà. Mo ṣáà kàn wò bíi bọ́ọ̀lù, bíi búrẹ́dì àjẹkù. Body náà nínú, ó lè jẹ́ pé body ló ní kó má lẹ́ńjìn. Sí ó wá continue, ó ní, "See, in life, whatever you do, just serve God. Bish was so pained, I actually feel sorry for him." Can you imagine? Tó bá tún lọ bá bẹ́ẹ̀ tó ní "I'm sorry", ó tún ṣe é ṣe kó ní kó má ibi tó bìnrin mi tún gọ̀ sí nìyẹn o. Ọmọ ẹgbẹ́ bó ti ṣe lóun feel sorry yẹn, tí yẹn bá tún lọ síwájú ẹ̀ tó tún kúnlẹ̀, ẹ̀ dáríjì mí, èṣù ni, èṣù ni, ẹ máa rò pé èṣù náà ní lóòótọ́ nígbà tó rí nǹkan kan gbà. Ibi tó bìnrin mi tún gọ̀ sí nìyẹn. Ìyẹn bọ̀bọ́ yẹn pẹ̀lú bó ṣe ní à mo fi òun feel sorry fún gan. Ìyẹn bá tún lọ tí a ní ìyẹn gbọ́n, ìyẹn gbọ́n ni kó tún lọ kúnlẹ̀. Ah, dáríjì mi, èṣù ló ṣe mí, mo ti learn lesson sí i, àwọn ọ̀rẹ́ mi ló push mi. Ah, mo dẹ̀ wò náà ní ká ní mo ti mọ̀ ní kí n má lè sí sáwọn ọ̀rẹ́ mi ni, àwọn ọ̀rẹ́ mi ló ń tì mí. Ó tún ṣe é ṣe kó gbà. Ẹ gba nǹkan tí mo sọ fún yín.
Ẹ ṣe ń sọ pé obìnrin mi gbà mí, ẹ jẹ́ kó rí i máa pé dáadáa. Ó tún ṣeé ṣe kó gbà. Àgàgà kíjà tó wá tó jẹ́ pé bóyá ẹni tó mọ ẹkún sun díẹ̀ kó bú sígbe. A wò pé ẹ ó ti wá apologize, mummy ẹ kò dẹ̀ rí bẹ́ẹ̀ nù, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń tì í. Ìyẹn ló máa fi cover títí tí èèyàn máa fi achieve nǹkan tó fẹ́ achieve. Why would any sane person want to reap from where he didn't sow? Oh, really? I just hope other women can learn from my mistakes and stay clear of gold diggers. Your parents should cover their face in shame. Òun náà wá advice tí ó advice ara ẹ̀ tẹ́lẹ̀, torí kò lè sọ pé òun ò tí ì rírú nǹkan báyìí rí. Tọkùnrin tí ò ní ní kọ́bọ̀ lọ́wọ́ tá fẹ́ gba gbogbo owó tán, especially ní àwọn UK. Ó tiẹ̀ common ní UK, kò fi bẹ́ẹ̀ common ní US. Hardly lẹ máa rí, bóyá lè kan hardly, but ẹ bá dé UK yẹn, ah, gigolo, àwọn gangan ni gigolo. UK yẹn ó pọn mọ́ wọn débi wípé hardly lẹ máa rí ọkùnrin tó fẹ́ ṣiṣẹ́ ní UK. Àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan. Beside yẹn, àwọn tó kù kọ́ lọ sílé obìnrin kan lẹ́nìí, kọ́ tó bá ti divorce síbẹ̀, àbí tó bóyá wọ́n jà ní, kọ́ tó ti wọ́n obìnrin míì lọ, kọ́ tó ti lọ kó bá, kọ́ tó lọ máa sùn síbẹ̀. Wọ́n bá tún ti ṣe, wọ́n tún ti kúrò ńbẹ̀ yẹn, wọ́n tún ti lọ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n tún ti ń sùn síbẹ̀. Life táwọn most ọkùnrin ń lò ní UK nìyẹn. Kì í ṣe gbogbo wọn o, but almost 90% wọn, life burúkú tó ń lò ní UK nìyẹn. Sùn sọ́dọ̀ single man, single woman kan lénìí, kúrò ńbẹ̀, lọ sùn sọ́dọ̀ míì lọ́la, kúrò ńbẹ̀, lọ wá single lady kan sùn síbẹ̀. Ó bá tún ti ṣe díẹ̀, ó bá ti jẹ ìyẹn tó ti jẹ́rùn tán, tó dàbí pé yẹn ò fún lówó gidi gbé lẹ̀ mọ́, ó tún ti igi dá ẹyẹ fò, wọ́n tún ti lọ sọ́dọ̀ ẹlòmíì. Ẹ ṣe rí pé life àwọn ọkùnrin UK ó dàbí pé rádaràda, kì í ṣe gbogbo wọn o, ẹ má misquote mi o. Ó dàbí pé rádaràda. Kákọ̀ mú aṣọ kan, bùbá kan, shirt kan, singlet kan, wòròwòrò, nylon bag wọ̀, Ghana must go, ó yá, bàtà méjì, bye bye, ó tún ti délé ẹlòmíì, wọ́n tún ti ń ṣayé lọ nìyẹn. Ó tún ti délé ẹlòmíì, wọ́n tún ti ń ṣe ayé lọ nìyẹn. Wọn ò rán yàn, wọn ò rán yàn. Life tẹ́lòmíì choose láti Nàìjíríà tó fi dé UK nìyẹn. Pé káwọn dé ìlú yìí o, àwọn ò care láti ṣiṣẹ́, kò tẹ̀sí tó ń jẹ́ pé àwọn fẹ́ lọ ṣiṣẹ́. Ohun tó wà lọ́kàn wọn ni pé jẹ́ kí n lọ lu obìnrin kan ní jìbìtì.
Can I get my phone?
Mo fẹ́ lọ lu obìnrin kan ní jìbìtì, kí n gba gbogbo tọwọ́ ẹ̀. Ó tán. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Ẹ̀yin obìnrin, tó bá ti dédé yín, ẹ jẹ́ ó dodindi. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Tó bá dénú yín, ẹ jẹ́ kó dodindi. Mo rí pé DKY àti ìyá wọn lókè lọ́hùn wọ́n ń bára wọn pò. Àwa ò lè dá sẹ́nì kankan, a tẹ̀lé support anybody na anyway. Àwa ò lè support anybody. Bó tẹ̀ ṣe kó wà náà nìyẹn. A lè sọ fún wọn pé kán gbàgbé ẹ̀, ẹ̀ tó bá fẹ́ gbọ́ o. A lè sọ fún wọn pé kán gbàgbé ẹ̀. A lè support anybody náà méjèèjì. Àwa wòran wọn ṣá. Yorùbá tẹni pé kí DKY má tí ì dáhùn náà, but òun náà létí kunkun díẹ̀ báyìí. Ìgbà sì máa wo ìyá yẹn náà kó tiẹ̀ heal díẹ̀ náà. Tó bá ti wá heal tán lè wá fún jẹ. To be sincere, àánú Esabod ṣe mí gbà mo rí. Èmi ṣe bí pé gbogbo tó lóhùn ní apá kíkàn nǹkan kan yẹn, mo ṣe bí pé ó ń ṣeré ni. Mo mọ̀ pé ó rí. Lẹ́kùn kan wọ́n tẹ̀ bí ẹnì kan bèrè lọ́wọ́ mi ní à, àmọ́ Esabod má lè jẹ́ pé màkàn fún yẹn ń tàn gbogbo àmà ni. Èmi mọ̀ pé ó rí. Ìgbà ni pé kọ́ ṣe ra fílẹ̀ náà jàre, but olúkálùkù ló ní ló mọ ohun tó ń rò. I understand. Olúkálùkù ló mọ ohun tó ń rò. I really feel for him, sha. I mean for her.
Kàn jẹ́ pé òun náà kó kàn ra fúnra ẹ̀ ń sinmi ni, tó wà ní sick bed àbí tó ṣẹ̀ ṣe jọ surgery tán tó sì ń ṣe bí fracas. Ìyá ẹ̀ náà gbà mí, ó yẹ kó máa fúnra ẹ̀ ń sinmi. I understand? Irú surgery tó ṣe yẹn, ó yẹ kó ra fúnra ẹ̀ ń sinmi, kó relax dáadáa ni. Lóòótọ́ wọn ò gbẹnu lọ́wọ́ èèyàn náà, but bó bá sì máa ṣe show pẹ̀lú ibi tó wà yẹn, ó yẹ kó sì ṣe show tó jẹ́ pé ó máa fi wà bí peaceful show tó máa wà peacefully. You understand? Àwọn tó ń ṣe show fún náà wà at this time náà, ó yé wọn náà ṣá, but irú èmi báyìí sì máa sì jẹ́ kó heal dáadáa náà. Bá heal dáadáa, ẹ̀hẹ́n. Wọ́n bá jẹ́ pé ká kóbo náà ni a kóbo. Bá dẹ̀ jẹ́ pé níta máa máa wò náà ni a máa máa wò, ṣé understand? But téèyàn bá ṣe surgery bẹ́ẹ̀ yẹn, kò kí ń da kí kó gbé ọkàn ẹ̀ sókè jù. Nítorí náà èmi ò tí, ẹ rí pé èmi ò tí ní ṣe show fún for now. As for me ni mo sọ, èmi ò sọ tẹlòmíì o. Ẹ má misquote mi o. Ẹni bá máa ṣe show yẹn kó má ṣe show o. For now, èmi á sì fi í lẹ̀ náà. Kó sì heal. Tó bá ti wá heal tán, ta ti rí pé yes, gbogbo ẹ̀ tún ṣe kinní, ó yá kọ́ mo bá yẹ. But for now, èmi sì máa máa wò ni. Bá jẹ́ pé nǹkan tí irú DKY náà lè ṣe ni kó ṣe, kó sì jẹ́ kó lọ. A gbọ́dọ̀ máa láàánú ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí ó yé yín. Lóòótọ́, some people may think say, "Ah, ẹjẹ́ àdàbò, ẹjẹ́ àdàbò, ẹjẹ́ àdàbò." Kò worth it. Àwọn kankan wà tó worth it téèyàn bá sick. Àgbà, èmi ò gbàdúrà kẹ́ni kankan kú ní gbogbo wọn. Ẹ rò pé mo gbàdúrà kẹ́ni kankan kú ni? Mo gbàdúrà kẹ́ni kankan kú. Ẹni tó bá dẹ̀ sick náà, sickness náà bí ìgbà téèyàn fẹ́ kú náà ni. Ọ̀rọ̀ afílẹ̀ rẹ̀ á jẹ́ kó heal dáadáa, ẹ̀hẹ́n. Bá ti heal dáadáa, then you can continue. Èmi ṣe bí pé ó ń ṣeré ni, jẹ́ pé ńgbà míì òótọ́ Esabod kì í jẹ́ ká mọ ọ̀rọ̀ ńgbà míì. Ó lè lóun ṣe surgery yẹn kó jẹ́ pé kò sí nǹkan kan, kó kàn mú gbogbo wa ní gan ni. Nígbà tẹ́nìkan béèrè lọ́wọ́ mi ní à, èmi ò believe o. But ṣé àná àbí ìjẹta tó ń ṣe show tó jáde ní hospital yẹn, this is real. So I will leave her for now. Bàbá kò di pé tí ọdún náà pé a gbọ́dọ̀ ṣe pé a gbọ́dọ̀ búra wa. You understand? Àmọ́ bẹ́ẹ̀ lómi ṣe lè gbà sí. Ẹlòmíì gbé kíní fracas yóò gbé sọ́kàn jura wọn lọ. Irú èmi sìn, ò bá bú mi, that's your own problem. You understand? Ò bá má bú mi, that's your own problem. You understand? Ẹlòmíì dẹ̀ ní kẹ̀ ó gbé sọ́kàn gidi ni. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ṣe surgery bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí pé wọ́n máa fún ní check up every time, every time, every time. Torí hypertension most of the time. Torí hypertension most of the time, wọ́n á máa fún ní check up gidi. So kí Ọlọ́run kó gbà fún gbogbo wa ni. It is all well. Mi ò fẹ́ pẹ́ púpọ̀ lónìí báyìí. So ẹ jẹ́ kí n máa lọ. Àtúnṣe padà wá lọ́la lágbára Ọlọ́run. So Simon tèmi nìyẹn o. Ẹ ṣọ́ àwọn ọmọ yín. You understand? Tó bá ti fẹ́ marry, ẹ mọ ọ̀rẹ́ ẹni tó fẹ́ fẹ́. Ẹ má jẹ́ kọ́kàn bọ́ sí pé ẹ mo ti lágbájá kan lójú títì, ẹ mo ti mú wá mọ́mì òun náà lélẹ̀, ó dàbọ̀. Ẹ gbà kẹ́yìn náà ti sáré gbà kẹtẹ má lè wo one or two things. You understand? Ká má lè wo one or two things nípa ọmọ ọ̀hún, nípa ẹni tó fẹ́ fẹ́. Ọmọ mi ti dé, ó ti dé náà ní ẹ wùrù, ó ti mú ìyàwó wá, ó ti mú ìyàwó wá, ta ló fẹ́? Ẹ mọ̀ bóyá ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ọkùnrin mẹ́fà lórí òun nìkan lórí TikTok àbí lórí kí náà pé kíní iná, Telegram, bóyá òun ni ọmọ gbé wálé. Táwa di wípé wọ́n fẹ́ ṣe wedding, wọ́n wá lọ gbé picture ọmọ, wọ́n fi wọn ọmọ ẹ pé ẹ wo, ẹ wo ọmọ tó fẹ́, ẹ wo ọmọ tó fẹ́. So èèyàn gbọ́dọ̀ wà careful, kẹ́ study ẹ̀ dáadáa. So ojú òní tẹnì kankan wá, ẹ jẹ́ kí èmi máa lọ ná. Èmi á tún ṣe padà wá lágbára Ọlọ́run. Ojú òní tì wá o. So ó dàbọ̀ nìyẹn, kẹ́ take care, ṣẹ gbọ́.
Advice tó mọ̀ pé gbogbo tó ń sọ yìí kò wúlò fún wọn. Kò sẹ́ni tó love Dorcas mọ́, má jẹ́ ń tàn ẹ́, àfàwọn tó ń fún ní 5,000 gbà yẹn pé ẹ gba 5,000. Sórí tí ìwà àtàlùjọ gan ṣe, ojú ayé lásán ni. Kọ́mọ yẹn gan tó kúrò ń bẹ̀ gan, òun àtàlùjọ sọ̀rọ̀ mọ́. Tíwọ náà dẹ̀ mọ̀. Ọmọ tó ní pé wọ́n love, ìyẹn dẹ̀ ń pè wọlé ṣù. Ìgbà míì tí bá ń ro kíní ẹ̀, ó máa ń jẹ́ kí n sọ̀rọ̀ sí Godfather. Èèyàn pè ní èṣù, ó dẹ̀ tó sì rí ń tàn wá as the best. So definitely ntọ́mọ yẹn sọ yẹn, ó jẹ́ pé ó right nìyẹn. Torí my daughter ni wọ́n náà máa ń pè é, ọmọ mi ní dọ̀. Adé yìí o, tán bá wá kankan ṣe sí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ọlọ́mọ jẹ́ kí káwọn èèyàn kó tán o. Mi understand the logic tí Tinubu ṣì ń lò for now, to be honest with you. Ó ti wá common láì. Welcome Bùnmi Koka, thank you for like. Ó ti wá common pẹ̀lú àwọn administration tá a máa ń ní ní Nàìjíríà, not only ní Nàìjíríà, all over the world. Tó bá dàbí pé wọ́n ó kù díẹ̀ kí wọ́n perform, wọ́n wá máa fi one way or the other shift blame yẹn sórí past administration. Mi ò mọ reason tó máa fi ń ṣe bẹ́ẹ̀. After all, nígbà tó ti ń wọ́n campaign náà, gbogbo tó sọ náà ni pé ohun títí bí ò ṣe dáadáa, àtàwọn bá ti débẹ̀, àwọn á tún ṣe. Unfortunately, kì í ṣe Nàìjíríà nìkan. Advice tó mọ̀ pé gbogbo tó ń sọ yìí kò wúlò fún wọn. Kò sẹ́ni tó love Dorcas mọ́, má jẹ́ ń tàn ẹ́, àfàwọn tó ń fún ní 5,000 gbà yẹn pé ẹ gba 5,000. Sórí tí ìwà àtàlùjọ gan ṣe, ojú ayé lásán ni. Kọ́mọ yẹn gan tó kúrò ń bẹ̀ gan, òun àtàlùjọ sọ̀rọ̀ mọ́. Tíwọ náà dẹ̀ mọ̀. Ọmọ tó ní pé wọ́n love, ìyẹn dẹ̀ ń pè wọlé ṣù. Ìgbà míì tí bá ń ro kíní ẹ̀, ó máa ń jẹ́ kí n sọ̀rọ̀ sí Godfather. Èèyàn pè ní èṣù, ó dẹ̀ tó sì rí ń tàn wá as the best. So definitely ntọ́mọ yẹn sọ yẹn, ó jẹ́ pé ó right nìyẹn. Torí my daughter ni wọ́n náà máa ń pè é, ọmọ mi ní dọ̀. Adé yìí o, tán bá wá kankan ṣe sí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ọlọ́mọ jẹ́ kí káwọn èèyàn kó tán o. Mi understand the logic tí Tinubu ṣì ń lò for now, to be honest with you. Ó ti wá common láì. Welcome Bùnmi Koka, thank you for like. Ó ti wá common pẹ̀lú àwọn administration tá a máa ń ní ní Nàìjíríà, not only ní Nàìjíríà, all over the world. Tó bá dàbí pé wọ́n ó kù díẹ̀ kí wọ́n perform, wọ́n wá máa fi one way or the other shift blame yẹn sórí past administration. Mi ò mọ reason tó máa fi ń ṣe bẹ́ẹ̀. After all, nígbà tó ti ń wọ́n campaign náà, gbogbo tó sọ náà ni pé ohun títí bí ò ṣe dáadáa, àtàwọn bá ti débẹ̀, àwọn á tún ṣe. Unfortunately, kì í ṣe Nàìjíríà nìkan. Advice tó mọ̀ pé gbogbo tó ń sọ yìí kò wúlò fún wọn. Kò sẹ́ni tó love Dorcas mọ́, má jẹ́ ń tàn ẹ́, àfàwọn tó ń fún ní 5,000 gbà yẹn pé ẹ gba 5,000. Sórí tí ìwà àtàlùjọ gan ṣe, ojú ayé lásán ni. Kọ́mọ yẹn gan tó kúrò ń bẹ̀ gan, òun àtàlùjọ sọ̀rọ̀ mọ́.
Ìwọ náà dẹ̀ mọ̀. Ọmọ tó ní pé wọ́n love, ìyẹn dẹ̀ ń pè wọlé ṣù. Ìgbà míì tí bá ń ro kíní ẹ̀, ó máa ń jẹ́ kí n sọ̀rọ̀ sí Godfather. Èèyàn pè é ní èṣù, ó dẹ̀ tó sì rí ń tàn wọ́n as the best. So definitely ntọ́mọ yẹn sọ yẹn, ó jẹ́ pé ó right nìyẹn, torí my daughter ni wọ́n náà máa ń pè é, ọmọ mi ní dọ̀. Adé yìí o, tán bá wá kankan ṣe sí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, Ọlọ́run má jẹ́ kí káwọn èèyàn kó tán o. Mi understand the logic tí Tinubu ṣì ń lò for now, to be honest with you. Ó ti wá common láì. Welcome Bùnmi Koka, thank you for like. Ó ti wá common pẹ̀lú àwọn administration tá a máa ń ní ní Nàìjíríà, not only ní Nàìjíríà, all over the world. Tó bá dàbí pé wọ́n ó kù díẹ̀ kí wọ́n perform, wọ́n wá máa fi one way or the other shift blame yẹn sórí past administration. Mi ò mọ reason tó máa fi ń ṣe bẹ́ẹ̀. After all, nígbà tó tí wọ́n ń campaign náà, gbogbo tó sọ náà ni pé ohun títí bí ò ṣe dáadáa, àtàwọn bá ti débẹ̀, àwọn á tún ṣe. Unfortunately, kì í ṣe Nàìjíríà nìkan. Advice tó mọ̀ pé gbogbo tó ń sọ yìí kò wúlò fún wọn. Kò sẹ́ni tó love Dorcas mọ́, má jẹ́ ń tàn ẹ́, àfàwọn tó ń fún ní 5,000 gbà yẹn pé ẹ gba 5,000. Sórí tí ìwà àtàlùjọ gan ń ṣe, ojú ayé lásán ni. Kọ́mọ yẹn gan tó kúrò ń bẹ̀ gan, òun àtàlùjọ sọ̀rọ̀ mọ́. Tíwọ náà dẹ̀ mọ̀. Ọmọ tó ní pé wọ́n love, ìyẹn dẹ̀ ń pè wọlé ṣù. Ìgbà míì tí bá ń ro kíní ẹ̀, ó máa ń jẹ́ kí n sọ̀rọ̀ sí Godfather. Èèyàn pè é ní èṣù, ó dẹ̀ tó sì rí ń tàn wọ́n as the best. So definitely ntọ́mọ yẹn sọ yẹn, ó jẹ́ pé ó right nìyẹn, torí my daughter ni wọ́n náà máa ń pè é, ọmọ mi ní dọ̀. Adé yìí o, tán bá wá kankan ṣe sí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, Ọlọ́run má jẹ́ kí káwọn èèyàn kó tán o. Mi understand the logic tí Tinubu ṣì ń lò for now, to be honest with you. Ó ti wá common láì. Welcome Bùnmi Koka, thank you for like. Ó ti wá common pẹ̀lú àwọn administration tá a máa ń ní ní Nàìjíríà, not only ní Nàìjíríà, all over the world. Tó bá dàbí pé wọ́n ó kù díẹ̀ kí wọ́n perform, wọ́n wá máa fi one way or the other shift blame yẹn sórí past administration. Mi ò mọ reason tó máa fi ń ṣe bẹ́ẹ̀. After all, nígbà tó tí wọ́n ń campaign náà, gbogbo tó sọ náà ni pé ohun títí bí ò ṣe dáadáa, àtàwọn bá ti débẹ̀, àwọn á tún ṣe. Unfortunately, kì í ṣe Nàìjíríà nìkan. Advice tó mọ̀ pé gbogbo tó ń sọ yìí kò wúlò fún wọn. Kò sẹ́ni tó love Dorcas mọ́, má jẹ́ ń tàn ẹ́, àfàwọn tó ń fún ní 5,000 gbà yẹn pé ẹ gba 5,000. Sórí tí ìwà àtàlùjọ gan ń ṣe, ojú ayé lásán ni. Kọ́mọ yẹn gan tó kúrò ń bẹ̀ gan, òun àtàlùjọ sọ̀rọ̀ mọ́. Tíwọ náà dẹ̀ mọ̀. Ọmọ tó ní pé wọ́n love, ìyẹn dẹ̀ ń pè wọlé ṣù. Ìgbà míì tí bá ń ro kíní ẹ̀, ó máa ń jẹ́ kí n sọ̀rọ̀ sí Godfather. Èèyàn pè é ní èṣù, ó dẹ̀ tó sì rí ń tàn wọ́n as the best. So definitely ntọ́mọ yẹn sọ yẹn, ó jẹ́ pé ó right nìyẹn, torí my daughter ni wọ́n náà máa ń pè é, Ọmọ mi ní dọ̀. Adé yìí o, tán bá wá kankan ṣe sí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, Ọlọ́run má jẹ́ kí káwọn èèyàn kó tán o. Mi ì understand the logic tí Tinubu ṣì ń lò for now, to be honest with you. Ó ti wá common láì. Welcome Bùnmi Koka, thank you for like. Ó ti wá common pẹ̀lú àwọn administration tá a máa ń ní ní Nàìjíríà, not only ní Nàìjíríà, all over the world. Tó bá dàbí pé wọ́n ó kù díẹ̀ kí wọ́n perform, wọ́n wá máa fi one way or the other shift blame yẹn sórí past administration. Mi ò mọ reason tó máa fi ń ṣe bẹ́ẹ̀. After all, nígbà tó ti wọ́n ń campaign náà, gbogbo tó sọ náà ni pé ohun títí bí ò ṣe dáadáa, àtàwọn bá ti débẹ̀, àwọn á tún ṣe. Unfortunately, kì í ṣe Nàìjíríà nìkan,